Dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun kò rí irúfẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà rí nínú ìwé ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa darí wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa ní òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday. Gómìnà ìpínlẹ̀ Zamfara ni ó ti gbé igi dínà ṣíṣe ohun oko ní àwọn agbègbè tó jẹ́ ti ìtẹ́ òkú. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé aṣọ àdìrẹ ni wọn yóò fi máa rọ́pò aṣọ èyí tí àwọn agùnbánirọ̀ yóò máa wọ̀ níbi ètò wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé màálùú tí ó pọ̀ ní àwọn Fúlàní ti jí gbé tí wọ́n sì kọlu àwọn ènìyàn ní agbègbè kan ní ìpínlẹ̀ Benue. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ló ti sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray láti lọ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ni ó ti fi ọjọ́bọ̀ Thursday òní sọ ọ́ di mímọ̀ wípé òun kò rí irúfẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí ó ṣe ṣe àgbékalẹ̀ àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí ó pọ̀ láàrin ọdún 3 tó ti lò ní ipò aláṣẹ. Ó ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí oníṣẹ́ ìyanu, àti wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì jẹ́ ọ̀kan lára àwọn ààrẹ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń ṣe dáadáa. Akpabio, ẹni tó sọ ilé ìjùmọ̀ lásìkò tí wọ́n lọ sí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan láti sàmì sí ọdún kẹta tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò aláṣẹ. Ẹni tí ó ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ ọ́ dímọ̀ níbi ayẹyẹ náà wípé òun wá ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nítorí òun ló ń ṣiṣẹ́ lásìkò yìí. Òní tí ẹ bá wo ààrẹ Bọ́lá Ahmed Tinubu dáadáa, ó ti ṣe àṣeyọrí tó pọ̀ láàrin ọdún 3 tó ti lò ní ipò aláṣẹ. Ó ti ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ lóríṣiríṣi káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àná tí àwọn lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ ojú ọ̀nà kan, òun rí ìdùnnú lójú àwọn ènìyàn wọ̀nyí látàrí bí wọ́n ṣe mọ pàtàkì àkànṣe iṣẹ́ náà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n kọjú àfojúsùn wọn síbi ètò ìdìbò ọdún 2027, kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló tún tẹ̀síwájú níbi tó rokùn tì sí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkó, ó sì ń ṣe dáadáa sí lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ní ìbámu ààbò fún ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpele ìkẹta tí wọ́n fẹ́ fi kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa wá sí orílẹ̀-èdè Nàìjíríà ni yóò tún máa gbìnàyà ní àìpẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lálẹ́ òní tí ń ṣe ọjọ́bọ̀ Thursday ni wọn yóò tún gbéra lọ sí orílẹ̀-èdè South Africa láti lọ kó ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè nípasẹ̀ ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè Nàìjíríà, nínú àtẹ̀jáde èyí tí ó fi léde, Kìmẹ́bì sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọkọ̀ òfurufú Air Peace ní ìgbàgbọ́ wà pé wọn yóò balẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed ní aago 5:30 òwúrọ̀ lọ́jọ́ Ẹtì Friday. Ẹ̀ka náà sọ di mímọ̀ pé eléyìí ló wáyé ní ìbámu bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń tẹ̀síwájú nípa ti ìgbìyànjú wọn láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni yóò jẹ́ ìpele kẹta tí wọ́n fẹ́ fi kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń wáyé ní orílẹ̀-èdè South Africa. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, ni ó ti gbégi dínà ohun tó ní ṣe pẹ̀lú ohun oko ní àwọn agbègbè tí wọ́n ń sin àwọn òkú sí káàkiri ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà náà ṣe kéde ìpinnu yìí ní òní, tí ó sì sọ ọ́ di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò lọ síbi àwọn ìtẹ́ òkú yìí ní ìlú Gusau. Níbẹ̀ ni ó ti sọ ọ́ di mímọ̀ pé àwọn apá ibí yìí ló yẹ kí wọ́n yà sí ọ̀tọ̀, kí wọ́n sì máa fi bu ọlá fún àwọn èèyàn tí wọ́n ti jáde kúrò láyé tí wọ́n sin sí agbègbè náà.
Kò yẹ kí wọ́n máa ṣe ohun oko ní agbègbè yìí. Ó wá pa á láṣẹ pé gbogbo ohun èrè oko tí wọ́n ti gbìn sí agbègbè náà ní kí wọ́n lọ palẹ̀ mọ́ gbogbo wọn láì tẹ ẹsẹ̀ dúró. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá tún gbá lọ́rọ̀ wọn mú wípé ó ń dáko sí agbègbè yìí yóò jẹ iyán rẹ̀ níṣu. Gómìnà yìí wá sọ di mímọ̀ sí iwájú ìpè báyìí ni kò ṣe rí ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 14 ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí gómìnà náà ṣe wá ké sí àwọn ọba aládé, àwọn olórí ìlú àti àwọn àjọ ti ìjọba wípé àṣẹ tí òun sọ yìí ó gbọ́dọ̀ fi ìdí múlẹ̀ àti wípé wọn yóò máa ṣe àbẹ̀wò nípa ti òfin náà. Alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ayọ̀délé Ọláwándé, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lára àwọn àtúnṣe èyí tí wọn yóò máa ṣe sí ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni ibi tí àwọn agùnbánirọ̀ yóò ti máa wọ aṣọ èyí tí a mọ̀ sí àdìrẹ. Gẹ́gẹ́ bí Ọláwándé ṣe ti sọ di mímọ̀ lásìkò tí ó fi ara hàn ní orí ètò kan ní òní. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bu omi rin àwọn ohun tí wọ́n pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn fẹ́ jẹ́ kí ìjọba náà kí wọ́n jèrè látàrí àwọn nǹkan kan tí à ń pèsè, kó sì mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ ọ́ di mímọ̀ lásìkò tó fi èsì sí ìbéèrè kan nípa ti aṣọ tí àwọn agùnbánirọ̀ yìí yóò máa wọ̀, tó sì sọ ọ́ di mímọ̀ pé aṣọ àdìrẹ tí wọ́n ń pèsè ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ará bíi yóò máa wọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pèsè rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Kwara àti àwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí ló lọ ní ìbámu láti ṣe àtúnṣe sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀, gẹ́gẹ́ bí kò ṣe sí àtúnṣe sí ètò wọn láti ọdún 53 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní báyìí wọ́n ti fi kún ọjọ́ tí wọ́n yóò máa lò níbi ìpàgọ́ wọn, bẹ́ẹ̀ náà ni wọn yóò máa tún ṣe àtúnṣe sí ibi tí wọn yóò máa ní kí wọ́n lọ ṣe ètò ìsìnrúlùú níbẹ̀. Bákan náà ló sọ̀rọ̀ nípa ètò ààbò àwọn agùnbánirọ̀ yìí níbi tí ó ti mẹ́nu bà wípé wọn ò ní mú wọn lọ síbi tí ojú ọlọ́mọ ò tó mọ́, àti wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò wọn ni wọ́n ti gbé lé àwọn ọmọ ológun lọ́wọ́. Àwọn afurasí Fúlàní ni wọ́n ti kọlu agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Òpópó ní ìpínlẹ̀ Benue, tí wọ́n sì pa ènìyàn méjì tí wọ́n sì kó àwọn màálùú 40 lọ. Wọ́n ní ìkọlù yìí ló wáyé ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè kan. Ẹnìkan lára àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí tó porúkọ ara rẹ̀ ní Benjamin ni ó sọ ọ́ dímọ̀ pé àwọn Fúlàní wọ̀nyí ni wọ́n kọlu àwọn ará bí yìí tí wọ́n sì ṣekú pa fìjìláńtì kan kí wọ́n tó kó àwọn màálù bíi 40 lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n wá lásìkò tí àwọn ọ̀dọ́ ìlú yìí wà níbi ilé ìwòran bọ́ọ̀lù kí wọ́n tó ṣẹ́jú pé àwọn ará bí yìí ti kó àwọn màálù tí wọ́n sì ṣekú pa fìjìláńtì kó tó di wípé wọ́n sá lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aláṣẹ agbègbè àti ìjọba ìpínlẹ̀ náà ni wọn kò tí fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Emmanuel Fernandez ni ó ti wà lójú ọpọ́n àwọn báyìí. Gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe dá sí ọ̀rọ̀ náà wípé kí wọ́n lọ gbé agbábọ́ọ̀lù náà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde wípé eléyìí ni yóò tún máa pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Colombia kan èyí tí wọ́n ti fìfẹ́ hàn sí láti gbé wọlé láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Como. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni yìí ni wọn yóò fi máa rọ́pò àwọn agbábọ́ọ̀lù kan tó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Bákan náà ní Van Dijk àti Kim Min-jae ni wọ́n ti ń fi ojú sọ́nà sí lára tí Fernandes kò bá wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí Fernandes ni ó ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers tí ó sì kópa ribiribi fún wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró, wọn ní ẹni yìí ni ó ṣeéṣe kó máa gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú ẹni tí ń ṣe Victor Osimhen tí ó ti dá sí ọ̀rọ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ìdẹ̀kàbìtì.